Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìyàwó ààrẹ lórí ọ̀rọ̀ èyí tó sọ nípa ti ìrónilágbára fún àwọn èèyàn nípa okòwò. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná ni ó ti sọ dímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ gbọ́n wọ́n sí sísan owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti gbéná wojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe ń kánjú fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n ti ṣe ìrànlọ́wọ́ òmìnira fún àwọn ènìyàn mẹ́jọ èyí tí àwọn ajínigbé jí gbé sínú igbó. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọwọ́ ti bá akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga kan látàrí bó ṣe ń pín fọ́nrán ayédèrú àti ọ̀rọ̀ ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ti kọ owó kan tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan fẹ́ fi rà á. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, ní ọ̀pọ̀ àwọn ènìyàn tí ń bu ẹnu àtẹ́ lù lórí ẹ̀rọ ayélujára lẹ́yìn tí ìyàwó ààrẹ sọ àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú okòwò kéékèèké, tí ó sì sọ di mímọ̀ pé káwọn èèyàn kan máa ta àkàrà, kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ sun àgbàdo, àwọn kan sì lè máa ta kúlíkúlí gẹ́gẹ́ bí ohun tí wọ́n fún wọn lówó láti lọ́ọ́ fi bẹ̀rẹ̀. Ẹni tí ń ṣe ìyàwó ààrẹ yìí ló sọ eléyìí di mímọ̀ lẹ́yìn ìpàdé pẹ̀lú àwọn ìyàwó gómìnà gómìnà tó wáyé ní ìlú Àbújá ní àárín ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí fọ́nrán náà ti wá gbé òde kan ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ ránṣẹ́ sí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé ìpè ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, ni ó sọ di mímọ̀ pé àwọn kò yá wọn ní owó yìí, owó àti bẹ̀rẹ̀ okòwò kan ní láti lè máa ṣe ohun pẹ́pẹ̀pẹ́ tó fi mọ́ bíi títa àkàrà, sísun àgbàdo, títa kúlíkúlí, nítorí àwọn eléyìí wọn kò gbé owó gegere lórí láti bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe fi eléyìí ṣe ìwúrí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìpè eléyìí á tún jẹ́ kí ìrànlọ́wọ́ dé bá wọn. Ẹni tí ń ṣe ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni ó wá sọ dímọ̀ pé eléyìí ló tún lọ ní ìbámu ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ ọkọ rẹ̀ fún àwọn ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni ọ̀pọ̀ àwọn ènìyàn wá bẹ̀rẹ̀ sí ní fi èsì sí lórí ẹ̀rọ ayélujára, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń bu ẹnu àtẹ́ lu ìyàwó ààrẹ lọ́tùn lósì, tí wọ́n sì ń sọ dímọ̀ pé irúfẹ́ ètò ìrónilágbára wo rèé tí àwọn èèyàn yóò máa lọ ta àkàrà àbí sun àgbàdo títa àbí títa kúlíkúlí? Ó ní eléyìí ó ti fi hàn bí wọ́n ṣe nífẹ̀ẹ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ẹnìkan náà tún sọ̀rọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti wà nínú ewu ńlá o, pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ṣe jáde láti ẹnu ẹni tí ń ṣe ìyàwó ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná ní orílẹ̀-èdè Nàìjíríà, Táíwò Oyèdélé, ni ó ti sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà lè ní ìdàgbàsókè nípa pípa owó wọlé lábẹ́lẹ̀ pẹ̀lú owó orí. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé wọ́n gbọ́dọ̀ mú àwọn èèyàn tí wọ́n jẹ́ ará ìlú àti àwọn èèyàn tí wọ́n jẹ́ olókòwò wá sínú ìlànà owó orí lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó sì tẹnumọ́ ọ̀rọ̀ wípé kò dín dandan kí wọ́n máa kàn nípa àbí fi owó kún owó orí fún àwọn ènìyàn nìkan ni wọ́n lè fi pa owó wọlé lábẹ́lẹ̀. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní Ọjọ́bọ̀ Thursday àná lásìkò tí ìgbìmọ̀ adarí àjọ kan ṣe àbẹ̀wò sí ọ́fíìsì rẹ̀. Níbẹ̀ ni Oyèdélé ti yànnàná àwọn nǹkan kan wípé ọ̀pọ̀ ìgbà táwọn bá mẹ́nuba owó orí, àwọn ènìyàn máa ń rò wípé wọ́n fẹ́ fi kún owó orí ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń wá gbogbo ọ̀nà láti jẹ́ kí owó máa wọlé dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní níbi ìpàdé náà ni wọ́n ti sàmì sí ayẹyẹ àjọ̀dún kínní tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lu àtúnṣe owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Oyèdélé gbóṣùbà káre fún àjọ náà látàrí bí wọ́n ṣe ń ṣe àtìlẹ́yìn fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé, ẹni tí ń ṣe ààrẹ àjọ náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Innocent, ni ó sọ ọ́ dímọ̀ pé àyájọ́ owó orí tí àwọn ṣe ní láti sín àwọn èèyàn nígbẹ́rẹ́ pàkọ́ nípa ọ̀rọ̀ owó orí àti láti lè jẹ́ kí àwọn èèyàn mọ̀ òtítọ́ nípa ti ọ̀rọ̀ owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti gbéná wojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ látàrí bí wọ́n ṣe ń kánjú fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, tí wọ́n sì ṣe àpèjúwe irúfẹ́ àbádòfin yìí wípé ó ti yára jù sí ohun tí ó wà nílẹ̀ nípa ti ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé wọ́n gbọ́dọ̀ farabalẹ̀ ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan kan. Nínú àtẹ̀jáde yìí tí ó wá láti ọ̀dọ̀ ẹni tí ṣe akọ̀wé ètò ìpolongo fún ẹgbẹ́ náà, Malam Bọ́lájí Abdullahi, ni ó sọ eléyìí dímọ̀ pé ẹgbẹ́ òṣèlú náà kò tako ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, ṣùgbọ́n àwọn ìlànà kan wà tí ìṣèjọba yìí ń gbé nípa ti bí wọ́n ṣe ń kánjú láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé ọlọ́pàá ìpínlẹ̀ yóò ṣe àtìlẹ́yìn fún àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bí ìgbàgbọ́ ti àwọn. Bákan náà ni ó sọ dímọ̀ pé ìgbìyànjú lọ́wọ́ yìí láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń kánjú láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ kọ́ ní ọ̀nà àbáyọ sí ìṣòro èyí tí à ń kojú lásìkò yìí, tí wọ́n sì ṣe àpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí ó gba sùúrù láti ọ̀dọ̀ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn ọmọ ológun ni wọ́n ti ṣe àṣeyọrí látàrí bí wọ́n ṣe ṣe ìrànlọ́wọ́ òmìnira fún àwọn ènìyàn mẹ́jọ tí àwọn ajínigbé jí gbé nínú igbó kan tí wọ́n pè ní Pandam ní ìjọba ìbílẹ̀ Kuwan ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé nìkan bí aago 3 òru ní àárín ọ̀sẹ̀ yìí ni wọ́n ṣe àṣeyọrí yìí nígbà tí wọ́n wọlé ti àwọn ajínigbé yìí nínú igbó tí wọ́n fi òré pamọ́ sí. Ẹni tí ó ń ṣe agbóhùn sí afẹ́fẹ́ fún àwọn ọmọ ológun wọ̀nyí, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Chinonso, ni ó sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí ó fi léde pé àṣeyọrí yìí wáyé látàrí bí àwọn ṣe ń gbógun ti ìwà ìjínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àwọn kọlu àwọn aráabí tí wọ́n sì fẹ́ gbìyànjú láti júbà ehoro kí wọ́n tó wọ̀yá ìjà pẹ̀lú wọn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú ìpín níbi tí wọ́n ti wọ̀yá ìjà pẹ̀lú wọn ni wọ́n ti kọ àwọn èèyàn tí wọ́n jí gbé sílẹ̀, tí àwọn sì lé wọn pa láti rí i pé àwọn náà rí wọn mú. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé láàrin àwọn ènìyàn mẹ́jọ tí wọ́n jí gbé, àwọn ènìyàn mẹ́ta ni àwọn kọ́kọ́ rí kó tó di pé wọ́n tún rí àwọn márùn-ún tó kù. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ò tí ì dẹsẹ̀ dúró láti rí pé àwọn gbógun ti àwọn ẹni wọ̀nyí nípa ti iṣẹ́ àwọn. Bákan náà ni ẹni tí ń ṣe ọ̀gá wọn gbé òṣùbà káre fún àwọn ará ìlú látàrí bí wọ́n ṣe fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣe àṣeyọrí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bayelsa ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti rí ọwọ́ tó ẹni tí ń ṣe akẹ́kọ̀ọ́ ẹni ọdún 23 ní ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Bayelsa látàrí bí ó ṣe ń pín ìròyìn ẹlẹ́jẹ̀ wípé àwọn agbésùnmọ̀mí ti ṣe ìkọlù sí àwọn agbègbè kan, tí wọ́n sì ń béèrè fún mílíọ̀nù 50 náírà fún owó ìtúsílẹ̀. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Daniel Iyame, ni ó sọ ilé ìdímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Yenagoa ní ọjọ́ Ẹtì Friday òní. Iyame sọ dímọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ yìí ló gbòde kan ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún tí a wà yìí, èyí tí ó ti dá ìbẹ̀rù bojo sílẹ̀ ní agbègbè náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ wípé ìròyìn yìí ní àwọn tọpinpin rẹ̀, tí àwọn sì rí wípé ẹni tó fi ìròyìn náà léde ló jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Bayelsa kó tó di wípé ọwọ́ òfin bá a. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ yìí ló ti ṣì ọ̀pọ̀ àwọn ènìyàn lọ́nà, èyí tí ó mú kí àwọn òbí àti alágbàtọ́ lọ sáré mú àwọn ọmọ wọn kúrò ní ilé ẹ̀kọ́ wọn. Gẹ́gẹ́ bí alábòjútó náà ṣe ti wá sọ dímọ̀ pé orúkọ afurasí náà ní Promise Ètètè, gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé ó wà ní ìpele kẹta ní ilé ẹ̀kọ́ gíga ti ìlú Uyo, ẹni tí ó sì wá láti ìpínlẹ̀ Akwa Ibom. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé afurasí náà ni ó ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá tí iṣẹ́ ìwádìí sì ń lọ lórí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ni wọ́n ti kọ àǹfààní kan sílẹ̀ láti ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù ṣẹ̀ṣẹ̀dé kan níbi ìdíje Italian Serie A, Venezia, láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Akor Adams. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé Venezia yìí ni wọ́n kó owó tó tó €10 million wá láti wá ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ṣùgbọ́n wọ́n kọ àǹfààní yìí tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ pé láàrin mílíọ̀nù 20 sí mílíọ̀nù 30 ni àwọn fẹ́ ta Akor Adams. Bí ẹ kò bá gbàgbé pé Akor Adams ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Montpellier pẹ̀lú owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 6 euro nínú oṣù kínní ọdún tí ó kọjá. Ẹni tí ó ti di pàtàkì igunlé fún ikọ̀ agbábọ́ọ̀lù náà ní ọ̀pọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù tí ń tọpinpin rẹ̀ láti rí pé àwọn rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà Níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti ìwọ̀nyí. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wọ̀ wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Eré o, eré kàbìtì.